To me very carefully.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ gbọ́ mi.
After this message, which we're going to stop when the Holy Spirit wants us to stop,
Lẹ́yìn wàásù yìí tá ó dánu dúró lórí rẹ̀ nígbà tí ẹ̀mí mímọ́ bá ní ká dánu dúró.
and we'll continue at next Power Must Change Hands.
A ó tún tẹ̀síwájú ní agbára gbọ́dọ̀ pààrọ̀ owó oṣù tó ń bọ̀.
After this message, we're going to pray some very strange prayers.
Lẹ́yìn wàásù yìí, a ó gba àwọn àdúrà àjèjì.
Strange prayers.
Àdúrà àjèjì.
The reason they have to be strange
Ìdí tí wọ́n fi gbọ́dọ̀ jẹ́ àjèjì
is because we're dealing with a strange enemy.
ni wípé ọ̀tá àjèjì là ń dojúkọ.
And like I used to tell you, if you are dealing with a wicked enemy,
Bí mo sì ti máa ń sọ, bí o bá ń dojúkọ ọ̀tá tó jẹ́ ìkà,
you pray wicked prayers.
àdúrà ìkà ló gbọ́dọ̀ gbà.
And I have no apology for that.
Mi ò sì tọrọ gáfárà lọ́wọ́ ẹnikẹ́ni fún yẹn.
David had no apology
Dáfídì ò tọrọ àforíjì fún àdúrà rẹ̀ nígbà tó ní,
for his prayers. When he said, let their ways be dark and slippery.
jẹ́ kí ọ̀nà wọn ó ṣókùnkùn kó sì máa yọ̀,
Let the angels of God pursue them day and night.
kí àwọn áńgẹ́lì Ọlọ́run ó máa lépa wọn lọ́sàn-án àti lóru,
Let their ways be dark and cloudy.
kí ọ̀nà wọn ṣókùnkùn kó sì ṣújú.
No apology for wicked prayers.
Kò tọrọ àforíjì fún àwọn àdúrà ìkà.
Those psalmist prayers were wicked prayers.
Àdúrà onísáàmù àdúrà ìkà ni,
Because he had wicked enemies.
nítorí àwọn ọ̀tá ìkà ló ní.
I mean, when a Goliath stands before you
Nígbà tí Gòláyátì bá dúró wájú rẹ̀
and says, I'm going to kill you today,
tó ní lónìí wọ́n pa ọ́,
and I will feed your body to the birds of the air.
wọ́n sì fi ẹran ara rẹ̀ ṣoúnjẹ fẹ́ àwọn ẹyẹ ojú ọ̀run.
Hey, this is not time for kind prayers.
Irú àkókò bẹ́ẹ̀ kì í ṣàdúrà yọ̀bọ́kẹ́ ló nílò.
So when you have a wicked enemy, you pray wicked prayers.
Bó bá ní ọ̀tá ìkà, o gbọ́dọ̀ gba àdúrà ìkà.
You have deep enemies, you pray deep prayers.
Bó bá ní ọ̀tá tó jinlẹ̀, àdúrà tó jinlẹ̀ ló gbọ́dọ̀ gbà.
You have mysterious enemies,
Bó bá ní ọ̀tá tó ya àdìtú, o gbọ́dọ̀ gba àdúrà àdìtú.
you pray mysterious prayers. So after this message, which we are going to stop
Lẹ́yìn wàásù yìí, tá ò dánu dúró ní ìpele kan,
at 11, we will pray some very strange prayers.
a wá gba àwọn àdúrà tó ṣe àjèjì.
If you pray those prayers
Bó bá gba àwọn àdúrà ọ̀hún tóhùn rẹ̀ há, ṣùgbọ́n tí ìṣẹ́gun tó ọwọ́, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
and you lose your voice, but you get a victory, you have made a good bargain. Because that your voice that went will come back.
Nítorí ohun tó há bó pẹ́ bóyá yóò tún là.
But this is not a day to be a gentleman
Ṣùgbọ́n òní kì í ṣọjọ́ tó ṣẹni ọ̀wọ̀ àbí àfíjú obìnrin.
or a gentlewoman. We are waging war
À ń gbógun lòdì sí
against the worst public enemy.
ọ̀tá ìlú tó burú jùlọ.
War against the worst public enemy.
Ogun lòdì sí ọ̀tá ìlú tó burú jùlọ.
If the issue we're discussing now
Bí ọ̀rọ̀ tá à ń sọ báyìí,
is removed, 90% of the woes of mankind are over.
bàbá yọ kúò, ìdá 90% nínú ọgọ́rùn-ún ìṣòro àwọn ọmọ ènìyàn ó ti dópin nìyẹn.
There is an enemy
Ọ̀tá kan wà
that hates progress with perfect hatred.
tó kórìíra ìtẹ̀síwájú lákòótán.
There is an enemy that supervises personal, national, and international problems.
Ọ̀tá kan wà tó máa ń bójútó ìṣòro àdáni torílẹ̀-èdè àti àkójọpọ̀ àwọn orílẹ̀-èdè.
There is an enemy that has dismantled and destroyed profitable foundations.
Ọ̀tá kan wà tó ti dàrú tó sì ti run àwọn ìpìlẹ̀ tó lérè.
There is an enemy that specializes in drinking blood and eating flesh.
Ọ̀tá kan wà tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú jíjẹ ẹran àti mímu ẹ̀jẹ̀.
There is an enemy that has the capacity to turn fertile land to desert land.
Ọ̀tá kan wà tó lágbára láti lè sọ ilẹ̀ ọlọ́ràá di ilẹ̀ aṣálẹ̀.
There's an enemy that can turn families against themselves.
Ọ̀tá kan bẹ tó lè kẹ̀yìn ẹbí síra wọn.
There's an enemy that specializes in turning promising children to vagabonds.
Ọ̀tá kan wà tó mọ iṣẹ́ sísọ ọmọ ológo di alárìnká.
There's an enemy that has brought down many mighty men and women.
Ọ̀tá kan wà tó ti fa ọ̀pọ̀lọpọ̀ alágbára lọ́kùnrin àti lóbìnrin lulẹ̀.
There is an enemy that has converted human brains to sawdust that cannot work.
Ọ̀tá kan wà tó ti sọ Ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ènìyàn di búsú tí ò lè ṣiṣẹ́ mọ́.
There is an enemy that has no respect for your age, no respect for your position, no respect for your wealth, no respect for your beauty, no respect for your intelligence, no respect for your popularity.
Ọ̀tá kan wà tí ó bọ̀wọ̀ fún ọjọ́ orí, kò bọ̀wọ̀ fún ipò, kò bọ̀wọ̀ fún ọrọ̀, kò bọ̀wọ̀ fún ẹwà, kò bọ̀wọ̀ fún ọgbọ́n, kò bọ̀wọ̀ fún òkìkí rẹ̀.
There is an enemy that has swallowed the destinies of families and nations.
Ọ̀tá kan wà tó ti gbé àyànmọ́ orílẹ̀-èdè àti ìdílé mì.
There is an enemy that has turned nations against nations.
Ọ̀tá kan wà tó ti kẹ̀yìn àwọn orílẹ̀-èdè síra wọn.
There is an enemy whose delight is in shedding blood.
Ọ̀tá kan wà tí ìdùnnú rẹ̀ jẹ́ ìtàjẹ̀sílẹ̀.
There is an enemy that can close the door to supernatural abundance.
Ọ̀tá kan wà tó lè tilẹ̀kùn mọ́ ìpèsè àti ẹ̀kúnrẹ́rẹ́ tó tọwọ́ Ọlọ́run wá.
There is some teachings now that don't pay your tithe, don't pay your first fruit. It's just a strategy to close the door against supernatural abundance.
Àwọn ẹ̀kọ́ ìgbàlódé kan ṣe tó ti dé báyìí pé káwọn èèyàn má san ìdá mẹ́wàá mọ́, wọ́n má san ọrẹ. Ọgbọ́n àti àrékérekè láti lè tilẹ̀kùn mọ́ ìpèsè àtọ̀dọ̀ Ọlọ́run wá ni.
Others will be prospering, but you just close your own door by yourself.
Àwọn ẹlòmíràn á máa ṣe rere, irú ẹni yẹn ìgbà tó jóun ló tilẹ̀kùn mọ́ra rẹ̀ kò ní ṣe rere.
There's an enemy that turns beauty to ashes.
Ọ̀tá kan wà tó ń sọ ẹwà di eérú.
There's an enemy that turns joy to mourning.
Ọ̀tá kan wà tó ń sọ ayọ̀ di ìbànújẹ́.
There's an enemy that promotes an agenda that is against the will of God, which is idolatry.
Ọ̀tá kan wà tó ń ṣe agbátẹrù ìbọ̀rìṣà, ètò yìí ó sì lòdì sí ìfẹ́ Ọlọ́run.
There is an enemy that promotes social injustice and depriving the poor of their rights.
Ọ̀tá kan wà tó ń ṣe alátìlẹyìn fún fífi ẹ̀tọ́ dun ẹni tó lẹ̀tọ́, gbígba nǹkan lọ́wọ́ aláre gbé fún ẹlẹ́bi.
There's an enemy that manipulates and controls rulers and governors.
Ọ̀tá kan wà tó ń ṣàyídáyídà tó sì ń ṣàkóso àwọn aláṣẹ àti àwọn adarí.
There is an enemy that sits in the control room of where prostitution and seduction is promoted.
Ọ̀tá kan wà tó jókòó sí yàrá ìṣàkóso ibi tí wọ́n ti ń ṣagbátẹrù iṣẹ́ aṣẹ́wó àti ìtanijẹ.
There is an enemy that is a CEO of where they drink blood in covens.
Ọ̀tá kan wà tó jẹ́ ọ̀gá àgbà níbi tí wọ́n ti ń mu ẹ̀jẹ̀ lájọ àwọn àjẹ́.
There is an enemy that is the coordinators of the lies, the robberies, the kidnappings, the ritual killings.
Ọ̀tá kan wà tó jẹ́ òun ni alákòóso irọ́ pípa, ìpànìyàn, bí jíjínigbé ṣògùn owó àti jíjí àwọn ènìyàn láti lè gba owó.
A normal human being without any influence, normal,
Èèyàn tó rí rẹ̀ pé tí ò sí nǹkan mìíràn tó ń darí rẹ̀
no influence, will even be a bit scared or not too bold to slaughter cows, goats, chicken.
yóò ṣe é lára ti kọ̀ láti rẹ́ ọrùn ewúrẹ́, adìyẹ, màlúù.
But for a human being to take a knife and cut a fellow human being who is alive to pieces while the person is still alive, then you know there is something else behind it.
Ṣùgbọ́n fún ènìyàn kó mú ọ̀bẹ kó sì rẹ́ ọrùn ènìyàn bíi tiẹ̀ tí ò tí kú, kó sì máa gé àwọn ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan míì wà lẹ́yìn rẹ̀.
There is something else behind it.
Nǹkan mìíràn wà lẹ́yìn rẹ̀.
It's not normal.
Iṣẹ́ ojú lásán.
And occasionally when they arrest them and you see them, if you look straight into their eyes, you know they are possessed. It's not normal.
Nígbà mìíràn tó ń bá wá rí wọn mú, tẹ́ ẹ bá wo ẹyin ojú wọn tààrà, ẹ rí i pé nǹkan wà lára rẹ̀, eléyìí ò gbádùn mọ́.
Something has gone wrong somewhere.
Nǹkan ti ṣọwọ́ òdì níbì kan.
It is this enemy that is causing this.
Ọ̀tá yìí ló ń fà á o.
There's an enemy whose specialty is to fill places with corpses.
Ọ̀tá kan wà tó jẹ́ pé iṣẹ́ tó mọ̀ ọ́n ṣe jùlọ ni kó kún ibi gbogbo pẹ̀lú òkú ènìyàn.
Their greatest joy is when there are plenty of corpses around.
Ayọ̀ wọn á máa kún àkúnwọ́ sílẹ̀ nígbà tí wọ́n bá rí ọ̀pọ̀lọpọ̀ òkú tó sùn lọ.
There's an enemy that is in charge of spiritual caterers,
Ọ̀tá kan wà tó ń ṣàkóso àwọn aláṣẹ tẹ̀mí,
who are those who cook in the spirit realm to feed people in the night.
àwọn tó ń ṣe àsè lóru nínú ìpele ẹ̀mí kí wọ́n lè máa fi àwọn oúnjẹ ọ̀hún bọ́ àwọn ènìyàn lójú oorun.
There's an enemy that is in charge of all cannibalistic operations.
Ọ̀tá kan wà tó wà nídìí gbogbo jíjẹ ẹran ara ènìyàn.
There's an enemy that manipulates their victims
Ọ̀tá kan wà tó máa ń ṣàyídáyídá àwọn ẹni tí wọ́n fẹ́ pa
by having sexual intercourse with them.
nípa bíbá wọn láṣepọ̀.
There's an enemy that causes destruction of properties.
Ọ̀tá kan wà tó ń fa ìparun ohun ìní.
It's a strong enemy indeed.
Ọ̀tá tó lágbára ni ní tòótọ́.
So if they ask you, what is the greatest conflict
Tán bá wá bí ọ pé kí ni ìjà tó ga jùlọ tó dojúkọ ọmọ ènìyàn lóde òní?
facing mankind today? Is it famine?
Ṣé àìróúnjẹ jẹ ni?
No.
Kì í ṣe yẹn o.
Pestilence?
Àjàkálẹ̀ àrùn?
No.
Kì í ṣe yẹn.
Disease?
Àrùn?
No.
Kì í ṣe yẹn.
Economy?
Ọrọ̀ ajé?
No.
Bẹ́ẹ̀ kọ́.
Failure?
Ìkùnà?
No.
Bẹ́ẹ̀ kọ́.
Nation versus nation?
Orílẹ̀-èdè ń gbógun tira wọn?
No.
Kì í ṣe yẹn.
It is war against satanic forces.
Ogun lòdì sí àwọn ipá Sátánì.
Particularly this enemy I'm trying to describe to you.
Pàápàá jùlọ ọ̀tá tí mo fẹ́ ṣàlàyé nípa rẹ̀ yìí.
The Bible says, woe unto the sea and unto the earth and unto the sea.
Bíbélì wípé ègbé ni fún ayé àti fún òkun.
Woe, woe, woe.
Ègbé, ègbé, ègbé.
Woe is a word for representing strong calamity.
Ègbé ó jẹ́ ọ̀rọ̀ tó dúró fún àjálù tó pọ̀ tó le.
So woe unto the earth and unto the sea.
Ègbé ni fún ayé àti fún òkun.
For the devil has come against you in great wrath,
Nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní ìbínú ńlá.
knowing he has a short time.
Nítorí ó mọ̀ pé àkókò díẹ̀ sáà ni òun ní.
Let's see who this enemy is.
Ẹ jẹ́ ká wo ọ̀tá òun.
In the book of Nahum,
Nínú ìwé Náhúmù,
you find Nahum after Micah and before Habakkuk.
ṣáájú ìwé Hábákúkù ẹ ó ti rí ìwé Náhúmù.
Nahum chapter 3.
Náhúmù orí kẹta.
I read from verse 1.
Ó kà láti ẹsẹ̀ ìkíní.
Nahum chapter 3,
Náhúmù orí kẹta, ẹsẹ̀ ìkíní.
verse 1. It is sandwiched between Micah and Habakkuk.
Láàárín Míkà àti Hábákúkù ló wà.
Woe to the bloody city.
Ègbé ni fún ìlú ẹ̀jẹ̀ nì.
It is all full of lies and robbery.
Gbogbo rẹ̀ kún fún èké àti olè.
The prey departed not.
Ìjẹ kò kúrò.
The noise of a whip and the noise of the rattling of the wheels and of the prancing horses
Ariwo pàṣán àti ariwo kíkùn kẹ̀kẹ́ àti ti ìjọ àwọn ẹṣin
and of the jumping chariots.
àti ti fífò kẹ̀kẹ́.
That one representing law enforcement agents that are trying to control what is going on.
Eléwọ̀n yìí tá a kà yìí ó dúró fún àwọn agbófinró tó ń gbìyànjú láti ṣàkóso gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀.
Trying, they're blowing their siren, they are running up and down, they are
Wọ́n fún fèrè ya fún wọn, wọ́n ń gbé ṣakitiyan.
bouncing on their horses, they are whipping, beating people up.
Wọ́n ń fi ẹṣin, wọ́n ń gun halẹ̀. Wọ́n ń lu àwọn ènìyàn.
The horseman lifted up both the bright sword and the glittering spear.
Ẹlẹ́ṣin ti gbé idà rẹ̀ tí ń kọmọ̀nà àti ọ̀kọ̀ rẹ̀ tí ń dán yanran sí òkè.
And listen to this.
Ẹ gbọ́ eléyìí.
And there is a multitude of slain.
Ọ̀pọ̀lọpọ̀ sì ní àwọn ẹni tí a pa.
Multitude of slain.
Ọ̀pọ̀lọpọ̀ sì ní àwọn ẹni tí a pa.
Multitude of slain.
Ọ̀pọ̀lọpọ̀ sì ní àwọn ẹni tí a pa.
And a great number of carcasses.
Àti ọ̀pọ̀lọpọ̀ òkú.
And there is none end of their corpses.
Òkú kò sí ní òpin.
They stumble upon their corpses.
Wọ́n kọsẹ̀ lára àwọn òkú wọn wọ́n ni.
Why is this so?
Ó ti ṣe rí bẹ́ẹ̀?
Verse 4 explains.
Ẹsẹ̀ ìkẹrin ló ṣàlàyé rẹ̀.
Because of the multitude
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn
of the whoredoms of the well-favored harlot,
panṣágà àgbèrè tí ó rójú rere gbà.
the mistress of witchcrafts.
Ìyá àjẹ́.
It didn't say witchcraft.
Kò sọ pé iṣẹ́ àjẹ́ ẹyọ kan.
It made it plural.
Ó pè ní ọ̀pọ̀.
So you know there are different kinds, different departments.
Ẹ bá lè mọ̀ pé oríṣiríṣi ẹ̀ka, oríṣiríṣi agbègbè wọn ló wà.
The mistress of witchcrafts that selleth nations
Ìyá àjẹ́ tí ó ń ta àwọn orílẹ̀-èdè nípasẹ̀ panṣágà rẹ̀ àti ìdílé àti ìdílé.
through her whoredoms and families and families. I hope you are following me. And families through her witchcrafts.
Ṣé ẹ bá mi ká lọ? Àti ìdílé nípasẹ̀ àjẹ́ rẹ̀.
Anytime you see Senseless shedding of blood.
Ìgbàkigbà tẹ́ ẹ bá ti rí ìtàjẹ̀sílẹ̀ tó wáyé lọ́nà àìmọ́gbọ́n wá.
Anytime you see human beings dead in large proportion,
Ìgbàkigbà tẹ́ ẹ bá ti ń rí tí òkú àwọn ènìyàn kan ń pọ̀.
witchcraft.
Iṣẹ́ àjẹ́ ni.
This witchcraft.
Iṣẹ́ àjẹ́ ni.
They may call it terrorism,
Wọ́n lè pè é ní fífi ìwà ipá pa ni.
but it is witchcraft.
Ṣùgbọ́n iṣẹ́ àjẹ́ ni.
There is somebody behind them issuing the command.
Ẹnìkan ń bẹ lẹ́yìn wọn tó ń pàṣẹ.
As a power asking them to go do it.
Agbára kan wà tó ń pàṣẹ fún wọn pé kí wọ́n ṣe.
As a power asking them to waste fellow human lives.
Agbára kan wà tó ń pé kí wọ́n fi ẹ̀mí ènìyàn bíi tí wọ́n ṣòfò.
I'm going to pray a strong prayer now.
Mo fẹ́ gba àdúrà tó lágbára kan báyìí.
Let your amen be tenfold. Let your amen climb to the heavens.
Jẹ́ kí àmín rẹ ó jẹ́ 10 kó sì gòkèrè ọ̀run.
I decree upon your life
Mo pàṣẹ sí ayé rẹ
any power that want to waste you or your family
pé agbára kágbára tó fẹ́ fi ìwọ tàbí ìdílé rẹ ṣòfò.
shall be wasted in the name of Jesus.
Lórúkọ Jésù.
So anytime you see wastage of human lives,
Ìgbàkigbà tó bá rí ìfi ẹ̀mí ènìyàn ṣòfò, iṣẹ́ àjẹ́ ni.
it's witchcraft. God is a kind God.
Ọlọ́run aláàánú ni.
Rarely
Agbára káká
do you see God issuing death sentence in the Bible.
lẹ́ọ̀rí nínú Bíbélì pọ́lọ́run pàṣẹ ikú.
But when it comes to witchcraft,
Gbọ̀ngbà tó dórí ọ̀rọ̀ àjẹ́,
he pronounced a death sentence upon it.
ó pàṣẹ ìdájọ́ ikú lórí àwọn àjẹ́.
Exodus 22,
Ẹ́kísódù orí 22 ẹsẹ̀ 18.
verse 18. Exodus 22:18.
Ẹ́kísódù orí 22 ẹsẹ̀ 18.
I will not be surprised if after you have closed for this meeting,
Kò ní yà mí lẹ́nu tó bá jẹ́ pé lẹ́yìn ìpàdé tòní,
some people are running away from you,
àwọn kan wá bẹ̀rẹ̀ sí sá fún ọ.
or
Àbí
they do not wish to say hello to you anymore.
wọn ò fẹ́ kí ọ mọ́.
Exodus 22:18.
Ẹ́kísódù orí 22 ẹsẹ̀ 18.
Thou shalt not suffer a witch to live.
Ìwọ kò gbọdọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè.
That's what the Bible says.
Ohun tí Bíbélì wí nìyẹn.
This was not written by the Mountain of Fire.
Orí òkè iná kọ́ ló kọ eléyìí.
And I did not write this in the Bible.
Èmi sì kọ́ ni mo kọ sínú Bíbélì.
God issued a death sentence against witchcraft.
Ọlọ́run pàṣẹ ìdájọ́ ikú lórí àwọn àjẹ́.
Meaning that a fellow human being can be the insulation of heaven over your head.
Ìtumọ̀ rẹ̀ ni pé èèyàn bíi tirẹ̀ ó lè jẹ́ ẹni tó sé ọ̀run lórí rẹ̀.
Meaning that there are certain breakthroughs that are not possible
Ó túmọ̀ sí pé àwọn àlàjá kan ò ní lè ṣeé ṣe
until certain things die.
bí kò ṣe pa àwọn nǹkan kan kú.
Remember the story of Isaiah.
Ẹ rántí ọ̀rọ̀ Àìsáyà o.
The Bible says, in the year that King Uzziah died,
Bíbélì pé ní ọdún tí Ùsáyà ọba kú, èmi rí Olúwa.
I saw the Lord. As long as that Uzziah remained alive,
Níwọ̀n ìgbà tí Ùsáyà ò tí ì kú,
Isaiah was just a parrot prophet.
Àìsáyà àwòkọ́ tí wọ́n ń pè ní wòlíì.
I'm praying for somebody here.
Mo gbàdúrà fún ẹnìkan níyì
And any King Uzziah that has to die
pé ọba Ùsáyà yòówù tó nílò láti dòkú kí wọ́n bá lè mú àyànmọ́ rẹ̀ ṣẹ.
for you to fulfill your destiny, they shall die in the name of Jesus.
Ní orúkọ Jésù.
They shall die. They shall die.
Ó kú ní orúkọ Jésù.
In the name of Jesus. Deuteronomy
Ìwé Deuteronomy
chapter 18,
orí 18 ẹsẹ̀ 10.
verse 10. You can see that we're not here to play.
Ẹ ó ti rí i pé àwọ̀ àbí wàá ṣeré o.
That's how we say it's a deliverance service.
Ìdí nìyẹn tá a fi pè ní ìsìn ìtúsílẹ̀.
Deuteronomy 18:10.
Deuteronomy orí 18 ẹsẹ̀ 10.
There shall not be found among you
Kí ẹ má ṣe rí nínú yín
anyone That maketh his son or his daughter to pass through the fire,
Ẹnìkan tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já,
or that uses divination, or an observer of times, or an enchanter,
tàbí tí ń fọ àfọ̀ṣẹ, tàbí alákìíyèsí ìgbà, tàbí àṣefáyà, tàbí àjẹ́,
or a witch, there shall not be found among you.
A ò gbọ́dọ̀ rí nínú yín.
Those ones.
Àwọn wọ̀nyí.
What is the implication?
Kí ni ìtumọ̀ yẹn?
It means a person can become a witch by decision.
Ó túmọ̀ sí pé èèyàn lè fún ara rẹ̀ mọ̀ọ́mọ̀ di àjẹ́.
So don't go there, he told them.
Ó wí fún wọn, ẹ má lọ bẹ̀ o.
After all, there are so many things now that are happening around.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kúkú ń ṣẹlẹ̀ báyìí láyìíká.
They are selling books about witchcraft and teaching about it all over the place.
Wọ́n ń ta oríṣiríṣi ìwé nípa iṣẹ́ àjẹ́, ń káwọn èèyàn nípa rẹ̀ káàkiri báyìí.
In 1 Samuel chapter 15,
Ìwé kìíní Sámúẹ́lì orí 15, ẹsẹ̀ 23,
verse 23, begins to open our eyes a little bit more.
Ó bẹ̀rẹ̀ sí í ṣíwọ́ ojú wa díẹ̀ sí i.
1 Samuel 15, 23.
Ìwé kìíní Sámúẹ́lì orí 15, ẹsẹ̀ 23.
He said, "For rebellion
Ó ní nítorí pé ìṣọ̀tẹ̀
is as the sin of witchcraft."
dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ.
Rebellion is as the sin of witchcraft.
Ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ.
Stubbornness is as iniquity and idolatry.
Àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà.
Meaning that when our forefathers Adam and Eve rebelled in the beginning,
Ìtumọ̀ yẹn ni pé nígbà tí bàbá wa láéláé ní Ádámù àti Éfà ṣọ̀tẹ̀ ní ìbẹ̀rẹ̀,
the religion they entered into was witchcraft.
ẹ̀sìn tí wọ́n gbà òun ní iṣẹ́ àjẹ́.
For rebellion is as the sin of witchcraft.
Nítorí ìṣọ̀tẹ̀ nǹkan kan náà ni pẹ̀lú ẹ̀ṣẹ̀ àjẹ́.
Look at Job
Ẹ wo Jóòbù orí 24, ẹsẹ̀ 9 sí 11.
24, 9 to 11. Job 24, 9 to 11.
Jóòbù orí 24, ẹsẹ̀ 9 sí 10.
Look at the wickedness of these powers.
Ẹ wo ìwà ìkà àwọn agbára wọ̀nyí.
Job 24, 9 to 11.
Jóòbù orí 24, ẹsẹ̀ 9 sí 11.
They pluck the fatherless from the breast.
Wọ́n já ọmọ aláìní baba kúrò lẹ́nu ọmú.
They pluck the fatherless from the breast
Wọ́n já ọmọ aláìní baba kúrò lẹ́nu ọmú.
and take a pledge of the poor.
Wọ́n sì gba ohun ẹ̀rí lọ́wọ́ tálákà.
They cause him to go naked without clothing.
Wọ́n rìn kiri ní ìhòòhò láì ní aṣọ.
And they take away the sheep from the hungry,
Àwọn tí ebi ń pa rẹrù ìdì ọkà.
which make oil within their walls.
Àwọn ẹni tí ń fún òróró nínú àgbàlá wọn.
And they are treading their wine presses.
Tí wọ́n sì ń tẹ ìfúntí àjàrà.
And yet they are suffering thirst.
Òǹgbẹ sì ń gbẹ wọ́n.
In spite of the fact that they had the facilities.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ohun àlùmọ́nì o.
This is a very serious matter.
Ọ̀rọ̀ tó le ní ọ̀rọ̀ yìí.
In Galatians chapter 5,
Galatia orí 5, ẹsẹ̀ 20.
verse 20, the Bible lists certain things you should not find in our lives.
Bíbélì ṣàpèjúwe àwọn nǹkan tí a ò gbọdọ̀ bá nínú ayé wa.
Galatians 5:20
Galatia orí 5 ẹsẹ̀ 20.
makes a list of them.
Ó kọ wọ́n jáde.
Idolatry,
Ìbọ̀rìṣà,
witchcraft, hatred, variance, emulations, wrath, strife, seditions, heresies.
oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀.
One of them is witchcraft.
Ọ̀kan nínú wọn ni ìṣe oṣó.
It should not be found at all.
A ò gbọdọ̀ rí láàrin wa.
One of the greatest tragedies that the enemy has done
Ìkan nínú àwọn ìjàmbá tó ga jùlọ tọ́tá ṣe fún ènìyàn
is polygamy.
òun ni kíkó ìyàwó jọ.
For the wives do all kinds of things to protect themselves and their children.
Nítorí àwọn ìyàwó wọ̀nyí, oríṣiríṣi nǹkan ni wọ́n ó ṣe láti dáàbò bo ara wọn àtàwọn ọmọ wọn.
And that's why anyone who has come from a polygamous setup needs to really pray hard.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹni tó bá jáde láti ilé olórogún ó nílò láti gbàdúrà púpọ̀ o.
So Adam and Eve fell into rebellion
Ádámù àti Éfà bọ́ sínú ìṣọ̀tẹ̀.
and went into witchcraft.
Wọ́n sì dàjẹ́.
And Cain, their son,
Káínì ọmọ wọn
became wizard number one,
ó wá di oṣó àkọ́kọ́, apànìyàn.
a murderer. And this is a very serious situation.
Ọ̀rọ̀ tó le ní ọ̀rọ̀ yìí.
I was listening to somebody,
Mo ń tẹ́tí gbọ́ ẹnìkan.
the only child of the mother.
Òun nìkan lọmọ ìyá rẹ̀.
One day, the mother came.
Lọ́jọ́ kan, ìyá rẹ̀ dé.
He noticed that the mother had seven friends. They used to frequent her.
Òun ti kíyèsí pé ìyá òun ní àwọn ọ̀rẹ́ méje tí wọ́n jọ ń kóra wọn kiri.
They all go to market together, go to parties together.
Wọ́n jọ máa ń lọ nájà, wọ́n jọ máa ń lọ pátí ni.
Then he noticed that one by one, one by one, one by one, all those women were losing children.
Ó wá kíyèsí pé lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan àwọn ọmọ àwọn obìnrin méjèèjì ọ̀hún bẹ̀rẹ̀ sí kú.
They were dying.
Wọ́n ń kú.
So one day the mother came to him in the night
Lọ́jọ́ kan ìyá tiẹ̀ bá wá bá a lálẹ́.
and said, "My son," said, "tonight,
Ó ní ọmọ mi, lálẹ́ yìí,
three cockroaches
aáyán mẹ́ta
will enter into your sitting room
wọ́n máa wọ yàrá ìgbàlejò rẹ látàbẹ́ ilẹ̀kùn.
from under the door." Say, "Please, don't kill the first one,
Jọ̀ọ́, má pa èyí tó máa ṣáájú, ṣùgbọ́n kó pa àwọn méjì yòókù.
but kill the last two." The boy said, "Why?"
Ọmọ rẹ̀ ní ìdí rẹ̀.
Say, "Just listen, take this instruction."
Ó ní ohun tí mo sọ fún ẹ ní kó ṣe.
And the woman went away.
Obìnrin ọ̀hún sì lọ.
True.
Tòótọ́ tòótọ́.
In the night, the three cockroaches came.
Nígbà tó dòru, àwọn aáyán mẹ́ta wọlé.
The boy killed number two, number three.
Ọmọdékùnrin ọ̀hún ó pa ìkejì àti kẹta.
Allowed number one to go.
Ó sì fi tàkọ́kọ́ sílẹ̀.
By the morning, two of the mother's friends were dead.
Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, méjì nínú àwọn ọ̀rẹ́ ìyá rẹ̀ ti kú.
The mother now said, "You see, I was the one that led them to come.
Ìyá rẹ̀ ní sórí, èmi ni mo darí wọn wá o.
That's why I said, don't kill the first cockroach."
Ìyẹn ni mo ṣe sọ fún ẹ pé kó má pa èyí tó bá kọ́ wọlé.
I'm praying for somebody here.
Mo ń gbàdúrà fún ẹnìkan ní.
Any power transforming to any creature,
Agbára kágbára tó ń gbé àwọ̀ ẹ̀dá kankan wọ̀, bá jẹ́ ẹyẹ, bá jẹ́ ejò, bá jẹ́ àdán, lòdì sáyànmọ́ rẹ,
whether birds, serpents, bats, against your destiny, I command them to die in the name of Jesus.
ní orúkọ Jésù.
A sevenfold amen.
Àmín méje.
So there is a massive resurgence of witchcraft all over the world.
Ìrúsókè àti ìsọjí ìṣe àjẹ́ ó ti wá pọ̀ báyìí jákèjádò àgbáyé.
This power is therefore the worst public enemy.
Nítorí bẹ́ẹ̀, ọ̀tá yìí òun ni ọ̀tá ìlú tó le jù.
The horrible prophecy of Revelation 12:12 has come to pass again.
Àsọtẹ́lẹ̀ tó burú nì nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 12 tún ti ṣẹ o.
The enemy has come against you in great wrath.
Ọ̀tá ti sọ̀kalẹ̀ tọ̀ wá ní ìbínú ńlá.
Beloved, this is the era of the great wrath.
Ará, àkókò ìbínú ńlá nìyí.
These days, the destruction is terrible.
Lóde òní, ìparun ti wá pọ̀ lápọ̀jù.
Both physical destruction, spiritual destruction is being carried out.
Ìparun tara, ìparun tẹ̀mí, òun ni wọ́n ń gbé ṣe báyìí.
And this is a very serious matter.
Ọ̀rọ̀ tó sì le ni.
Serious matter.
Ọ̀rọ̀ tó le ni.
The other time was a very serious tsunami.
Nígbà kan ìṣẹ̀lẹ̀ ìjì ńlá ó ṣẹlẹ̀.
Wasted so many lives.
Ó fi ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣòfò.
I was at a Christian conference
Mo wà ní pàgọ́ àwọn Kìrìsìtẹ́nì kan nígbà yẹn.
when a white lady was sharing a testimony.
Ọmọbìnrin kan aláwọ̀ funfun wá ń ṣe ìjẹ́rìí.
She said, a day before the tsunami,
Ó ní ní ìjì ọ̀hún kù ọ̀la,
they were on holidays in that place.
àwọn lọ gba afẹ́ ní àdúgbò yẹn.
They went to the market.
Wọ́n lọ síbi ọjà.
There's an old woman in that market
Obìnrin arúgbó kan sì wà níbi ọjà náà
who reads people's palms.
tó máa ń yẹ àtẹ́lẹ̀ ọwọ́ àwọn ènìyàn wò.
And people showed their palms. She reads them. They give her some money.
Àwọn èèyàn á tẹ́ àtẹ́wọ́ wọn síwájú rẹ̀, á sọ ohun tó bá lóhùn ó rí, wọ́n á sì fún lówó.
This lady just went there.
Ọmọbìnrin ṣàkàn lọ́bẹ̀ ni.
Not that she believed what they were doing. She just went there
Kì í ṣe kó gbàgbọ́ nínú ohun tí wọ́n ṣe, ó kàn ṣojú mi tó ní o.
and gave the woman double the money they normally give to her.
Ó bá fún obìnrin ọ̀hún ní ìlọ́po méjì owó tán máa ń fún.
And the old woman called her back.
Obìnrin arúgbó ọ̀hún bá pè padà.
Said, "Tomorrow,
Wá ní lọ́la,
don't stay this island.
má dúró ní erékùṣù yìí,
Go far.
rìn jìnnà, ìjì ó ń bọ̀, ìjì ó ń bọ̀.
Wave coming. Wave coming." So they knew.
Wọ́n mọ̀,
They organized it.
àwọn ló ṣètò ẹ̀.
They were ready to gather the corpses and the blood.
Wọ́n sì ti gbáradì láti kó àwọn òkú àti ẹ̀jẹ̀.
I pray one more time.
Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí i.
Any power that wants to sacrifice you
Agbára kágbára tó fẹ́ fi ọ́ rúbọ
shall die violently in the name of Jesus.
yóò kú ikú oró lórúkọ Jésù.
Beloved,
Ará,
in recent times,
nǹkan tó burú tí ò ṣe é gbàgbọ́ pàápàá,
unbelievable sexual perversion,
àyídáyidà nínú ìbálòpọ̀ tó ga jù,
horrible terrorism,
ìwà ìfipápani tó burú,
a massive, merciless disgrace of the sanctity of the human life,
àgbámúgbámú ìdójútì fún ìwúlò àti pàtàkì ìgbé ayé ènìyàn,
a terrible abuse of womanhood,
àṣìlò ńlá ti obìnrin,
an epidemic of kidnappers,
àjàkálẹ̀ àrùn àwọn ajínigbé, àwọn apaniṣògùn owó
ritual killers, terribly hungry for blood.
tí ebi púpọ̀ ń pa wọ́n fún ẹ̀jẹ̀.
We have witnessed terrible and horrible vehicle accidents
Àti rí àwọn ìjàmbá ọkọ̀ tó burú jáì tó sì pele mọ́,
and life-wasting natural events.
àwọn ìṣẹ̀lẹ̀ tó sì fi ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣòfò.
We have witnessed terrible sibling battles.
Àti rí ìjà pẹ́ẹ́túká láàárín àwọn ọmọ ìyá kan,
Children killing their parents.
àwọn ọmọ kí wọ́n máa ṣekú pa àwọn òbí wọn,
Parents killing their children.
àwọn òbí kí wọ́n máa ṣekú pa àwọn ọmọ wọn.
We have been witnessing raping of babies.
Àti rí ìfipá bá ọmọ ọwọ́ lò, ọmọ ọwọ́, ọmọ ọdún 2, ọmọ oṣù 2, kí wọ́n máa fi ipá bá rú wọn lò pọ̀.
Babies. 2 years, 2 months. Raping of babies. We have witnessed rampage of money ritualists.
Àti rí rògbòdìyàn àwọn tó ń pa ènìyàn fi ṣògùn owó.
We have seen freak accidents.
Àti rí àwọn ìjàmbá oríṣiríṣi tí ò ṣeé ṣàlàyé.
We have seen house help wasting their masters.
Àti rí àwọn ọ̀dọ́ tí wọ́n ń pa olúwa wọn.
We have seen forests
Àti rí àwọn igbó
that were supposed to use for farming being turned to habitation of human sorcery butchers.
tó yẹ kó jẹ́ oko tí àwọn ènìyàn wá sọ di ibi tí wọ́n ti ń ṣalápatà ènìyàn.
Hospitals are getting confused.
Àwọn ilé ìwòsàn, àwọn èèyàn ti ń polúkúrúmuṣu
As they are seeing cases they don't understand, they cannot explain.
níbi wọ́n ti ń rí àwọn ọ̀rọ̀ tí wọn kò yé wọn, wọn ò sì lè ṣàlàyé rẹ̀.
We have seen fathers disvirgining their daughters.
Àti rí àwọn bàbá tó ń já ìbálẹ̀ ọmọ wọn obìnrin.
We have seen people who have confessed during deliverance
Àti rí àwọn ènìyàn tó ń jẹ́wọ́ níbi ìtúsílẹ̀
that in their particular team of witchcraft,
pé nínú àjọ àjẹ́ tàwọn,
when you kill 7 human beings, you are promoted.
ẹni bá ti lè pa èèyàn 7, wọ́n á gbé e ga.
You kill 14, you are promoted.
Tó bá pa 14, wọ́n á gbé e ga.
You kill 32, you are promoted.
Tó bá pa 32, wọ́n á gbé e ga.
Therefore, beloved, 7 things are required today.
Nítorí náà ará, a nílò ohun méje lónìí.
1, complete repentance on your part
Èkíní, ìrònúpìwàdà pátápátá nínú ayé rẹ kó o bá lè bá wọn jagun.
so that you can battle them. 2, holy anger.
Ìkejì, ìbínú mímọ́.
3, holy violence.
Ìkẹta, ìpá mímọ́.
4, holy cry.
Ìkẹrin, igbe mímọ́.
5, violent faith.
Ìkarùn, ìgbàgbọ́ ipá.
6, holy madness.
Ìkẹfà, ìsìnwín mímọ́.
And 7,
Ìkeje,
high praises.
ìyìn gíga.
Those are 7 things that are required.
Ohun méje tá a nílò nìyẹn.
Because I'm about to stop speaking now.
Nítorí wọn ó dànù ọ̀rọ̀ sísọ dúró báyìí.
And we shall continue at the next Power Must Change Hands, which is called the Great Physician Power Must Change Hands.
Tá ó tẹ̀síwájú ní agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ tóṣù tó ń bọ̀ tó ń jẹ́ agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ tí oníṣègùn ńlá.
We have to now start the battle.
Á bẹ̀rẹ̀ ogun náà nísinsìnyí.
Me talking to you,
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀,
I studied science.
mo kẹ́kọ̀ọ́ nípa sáyẹ́ǹsì,
I studied molecular biology.
nípa molecular biology, mo sì kọ́ nípa chemistry, mo kọ́ nípa genetics.
I studied chemistry. Studied microbial genetics. So if there is anybody who should be saying all these things are superstition, they are not true.
Bó bá jẹ́ ẹnìkan lẹ́tọ̀ọ́ láti sọ pé àwọn ọ̀rọ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀ ni wọ́n iṣẹ́ òótọ́,
I should be part of those telling you it's all rubbish.
ó yẹ kí n wà lára àwọn tí ó sọ pé ẹ dànù, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Unfortunately, they are not rubbish.
Ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀ kátikàti,
They are the naked truth.
òtítọ́ ni.
Many are under the influence of witchcraft now,
Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ lábẹ́ ìmísí àwọn àjẹ́ báyìí,
being controlled by these powers.
táwọn agbára wọ̀nyí ń ṣàkóso wọn.
Many suffer every day, they don't know how to fight back.
Ẹlòmíràn ìyà rẹ̀ ń jẹ lójoojúmọ́ ṣùgbọ́n kò mọ bí ó ti ṣe gbára rẹ̀.
Many have come from a family where witchcraft is entrenched from the first person in that family.
Ẹlòmíràn ìdílé tó ti jáde látẹni ìpín nínú ẹbí wọn là jẹ́.
Some have come from environment, towns, villages where witchcraft rule the place.
Àwọn kan wá láti àdúgbò, ìlú, ìletò tó jẹ́ àwọn àjẹ́ ní ṣàkóso ń bẹ̀.
They come from where witches are in charge.
Wọ́n wá láti ibi tó jẹ́ pé àwọn àjẹ́ ló gbàkóso.
And I want you to understand, every nation, every tribe have their own format, their own version of witchcraft.
Wọ́n sì fẹ́ kó yé yín, gbogbo orílẹ̀-èdè, gbogbo ẹ̀yà ni wọ́n ní ẹ̀dà ìṣe àjẹ́ tiwọn.
Version of witchcraft.
Wọ́n ní ẹ̀dà ìṣe àjẹ́ tiwọn.
They may look different,
Wọ́n lè jọ pé ó yàtọ̀,
but the essence is the same.
ṣùgbọ́n ọ̀kúnkúndùn rẹ̀ gangan bákan náà ni.
Therefore, the devil now sat down and repackaged, rebranded
Èṣù wá jókòó, ó wá ṣe àtúntò, ó ṣe àpọ́nlé iṣẹ́ àjẹ́
witchcraft to suit the taste of the common man, to the modern day man,
láti bá ìfẹ́ ènìyàn òde òní mu, láti bá ìfẹ́ ọkàn wọn mu.
to suit their taste. And so you may not see any old woman carrying broom in the market saying, I'm a witch, because the present day witches are wearing three-piece suit.
Lóde òní, o lè má rí ìyá àjẹ́, ìyá arúgbó kan tó mú ìgbálẹ̀ tó fi ń fò kiri nínú ọjà, nítorí pé àwọn àjẹ́ tòde òní aṣọ àkànpọ̀ onípele mẹ́ta bíi tòyìnbó ni wọ́n ń wọ̀.
They wear the latest perfumes.
Lọ́fíńdà tó dọ́ṣọ̀ jù ni wọ́n ń lò.
They have their oracle in their briefcase.
Ọgbọ́n wọn ó sì ń bẹ nínú ìfàlọ́wọ́.
There are many of them.
Ọ̀pọ̀ ni wọ́n báyìí.
And they have their agents scattered all over the place.
Àwọn òṣìṣẹ́ wọn sì wà káàkiri.
If you are a man
Bó bá jọ́kùnrin ni ọ́ tó sì wá ń bí,
and you are here and you are jumping like mosquito from woman to woman,
ó sì ń bẹ́ kiri bíi yànmùyánmú látòrí obìnrin kan sóbìnrin mìíràn, látọ̀dọ̀ obìnrin kan sóbìnrin mìíràn,
from woman to woman, you have a serious problem.
ìṣòro rẹ̀ pọ̀ gan o.
And the problem is
Ìṣòro rẹ̀ sì ni pé
your head is not correct.
orí rẹ̀ kò pé,
It's not correct.
kò pé.
Amen.
Àmín.
Not only that.
Kì í ṣe yẹn nìkan,
Not only that.
kì í ṣe yẹn nìkan.
You may not believe what I'm saying.
O lè má gbọ́ ohun tí mò ń sọ yìí gbọ́.
But there are people amongst us who are not humans.
Ṣùgbọ́n àwọn ènìyàn àwọn kan wà láàárín wa ní òkè erùpẹ̀, ṣùgbọ́n wọn kì í ṣe èèyàn.
But when you are a man and your head is not correct,
Ṣùgbọ́n bó o bá jẹ́ ọkùnrin tó rí rẹ̀ ò sì pé,
you will think you are seeing a beauty queen.
wàá lérò pé orí omidan arẹwà ni.
Whereas what you have just seen is your death sentence.
Ohun tó sì rí ìdájọ́ ikú rẹ̀ ni.
But you don't know.
Ṣùgbọ́n ó mọ̀,
This is a very serious case.
ọ̀rọ̀ tó lé ní.
And I want you to understand it very well.
Mo sì fẹ́ kó yé yín dáadáa.
And it's happening all over the place, all around.
Ó sì ń ṣẹlẹ̀ káàkiri níbi gbogbo báyìí.
Some people just disappear.
Ẹlòmíràn kàn pòórá.
Male, female, you don't know where to disappear to.
Ọkùnrin ní obìnrin wọ́n kàn pòórá ẹ̀ ní mọ́bi tí wọ́n gbà lọ mọ́.
They've gone.
Wọ́n ti lọ
Because they did not take care to understand that there are powers that can afflict, that can make a man to be forgotten.
nítorí wọn ò kíyèsára láti mòye tó lè pọnni lójú. Àwọn agbára sì wà tó lè mú kéèyàn dẹni ìgbàgbé.
Complete repentance, only anger, only violence, only crime, violent faith, only madness, high praises.
Ìrònúpìwàdà pípé, ìbínú mímọ́, ipá mímọ́, igbe mímọ́, ìgbàgbọ́ onípá, ìsínwín mímọ́ àti iyì gíga.
Rise to your feet now.
Ẹ dìde dúró báyìí.
We'll continue next time.
Ó bá di ijọ́ mi, a ó tẹ̀síwájú.
Because I've merely scratched the surface.
Nítorí Orí ọ̀rọ̀ òun ni mo kàn yìí ń fọwọ́ bà.
Rise to your feet now.
Ẹ dìde dúró wáyé.
And all eyes closed.
Kí gbogbo apáta ká sì díjú.
All eyes closed.
Kí gbogbo apáta ká díjú.
But you see, if you are here this morning
Ṣùgbọ́n bó o bá wà bí lówùúrọ̀ yìí tó o sì ti di àtúnbí, o ì tí fi ayé rẹ fún Jésù,
and you are not born again, you've not yet surrendered your life to Jesus, do so very quickly before we start these prayers.
ká tó bẹ̀rẹ̀ àdúrà yìí, tètè yára ṣe bẹ́ẹ̀ o.
So wherever you are, say, "Pastor, I want to surrender my life to Jesus."
Níbi tó o bá wà, ó ní, "Olùṣọ́ àgùntàn, mo fẹ́ fayé mi fún Jésù."
Just leave that seat alone.
Kúrò níbi tó o jókòó sí.
Run quickly to the altar at the front here,
Máa dùbọ̀ kíákíá níwájú pẹpẹ.
or any of the two altars at the back.
Àbí kò lọ sí èyí tó bá wù ọ́ nínú àwọn pẹpẹ méjì tó wà lẹ́yìn.
Or any church you are, find a way quickly to the altar of that church.
Nínú ìjọ tó bá wà, kíákíá máa lọ síwájú pẹpẹ bẹ́ẹ̀.
Jesus is waiting for you there.
Jésù ń dúró dè ọ́.
Remember, you cannot die now.
Rántí, o ò lè kú nísìnyí o.
To do so will make your enemies to have the last laugh.
Kíkú nísinsìnyí yóò jẹ́ káwọn ọ̀tá rẹ ó rẹ́rìn ayọ̀ ni.
A lot of destinies are attached to your destiny.
Ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ ló so pọ̀ máyànmọ́ tirẹ̀.
If you kill yourself too, you go to hellfire.
Tó bá sì tún lọ para rẹ, ọ̀run àpáàdì ló kángun sí.
And you bring untold, untold sorrow to your loved ones.
Ó wàá mú ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ dé bá àwọn tó nífẹ̀ẹ́ rẹ.
So dying is not the way out.
Kíkú kì í ṣọ̀nà àbáyọ.
The way out is to surrender your life to Jesus
Ọ̀nà àbáyọ ni kó fayé rẹ fún Jésù.
and to follow the instructions.
Kó sì tẹ̀lé ìlànà.
Find a way quickly to this altar.
Kíákíá ẹ máa bọ̀ níwájú pẹpẹ.
Any of the two altars at the back
Èyí tó bá wù ọ nínú àwọn pẹpẹ méjì lẹ́yìn tàbí pẹpẹ tó wà nínú ilé ìjọsìn tó ti ń gbọ́ mi báyìí.
or any altar in the place where you are. Jesus is waiting for you.
Jésù dúró dè ọ́.
Grip your head with your two hands
Fọwọ́ rẹ méjèèjì gba orí rẹ mú.
and shout this louder than anyone around you.
Kò kígbe lé lóhùn rárá ju gbogbo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Arrows
Ọfà
of the cripple
tí arọ
fired against my head.
tí wọ́n ta sí orí mi.
Can you shout it loud and clear?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
Can you shout it again loud and clear?
Ẹ kígbe rẹ̀ lẹ́ẹ̀kan sí.
Make your voice louder than that.
Gbóhùn sókè jù bẹ́ẹ̀ lọ.
Shout it even louder than that.
Ẹ gbóhùn sókè gidigidi.
Backfire!
Padà lọ bí ó ti wá.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Basikatende yaboshende rabokompo.
Kenda ikusodalike yakasa.
Deal with the arrows of the cripple.
Gbógun ti ọfà arọ.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù.
Say, where is the Lord God of Elijah?
Níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà?
Arise!
Dìde!
Change my hardship to history.
Sọ ìnira mi di ọ̀rọ̀ ìtàn.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Change it to history.
Sọ ìnira mi di ìtàn. Jésù.
Jesus. In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Anti-helpers yoke.
Àjàgà aṣòdì sólóore.
Can you shout it loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
Break!
Fọ́ Lórúkọ Jésù.
In the name Of Jesus. Yes. Thank you, Jesus.
O ṣeun Jésù.
Open your mouth and decree.
La ẹnu rẹ kó pa láṣẹ.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Every yoke
Gbogbo àjàgà
hiding my virtue,
tó ń fi àìsìkí mi pamọ́.
break in the name of Jesus.
Lórúkọ Jésù.
Aha, aha.
Bẹ́ẹ̀ni,
Thank you, Jesus.
o ṣeun Jésù.
Thank you, Jesus. Thank you, Jesus.
O ṣeun Jésù. O ṣeun Jésù.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Now pray this with boiling anger.
Ẹ wá gba ilé pẹ̀lú ìbínú tó ń ru.
Every battle
Gbogbo ogun
disguised as blessing.
tó ń fojú hàn bí ìbùkún.
Can you shout it loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
Scatter in the name of Jesus.
Túká ní orúkọ Jésù.
All the battles disguised as blessings, scatter in the name of Jesus.
Gbogbo ogun tó ń farahàn bí ìbùkún túká lórúkọ Jésù.
Somebody is breaking through.
Ẹnìkan ń lu àlùyọ báyìí.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Any power
Agbára kágbára
that wants me to be a spectator
tó fẹ́ jẹ́ kí n di èrò ìwòran
in the gathering of glory,
níbi ìpéjọ ògo.
can you shout it loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn rárá.
Your voice is not loud enough.
Ohùn yìí ò lọ sókè tó.
Die in the name of Jesus.
Lórúkọ Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù, o ṣeun Jésù.
Thank you, Jesus. Thank you, Jesus.
Ṣeun Jésù.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Say, any rope
Okùn kókùn
tie my destiny legs,
tó de ẹsẹ̀ àyànmọ́ mi.
catch fire in the name of Jesus.
Jóná ní orúkọ Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus. Thank you, Jesus.
Ṣeun Jésù, o ṣeun Jésù, o ṣeun Jésù.
Thank you, Jesus. In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Any covenant
Májẹ̀mú kí májẹ̀mú
of you shall not do good things,
tí ò ní gbé nǹkan rẹ̀ ṣe.
any covenant
Májẹ̀mú kí májẹ̀mú
of you shall not do great things,
tí ò ní gbé nǹkan rẹ̀ ṣe.
can you shout it loud?
Ẹ kígbe rẹ̀ lóhùn òkè.
Break
Fún
in the name of Jesus.
lórúkọ Jésù.
Makatendayabo shendera bokotandayaba. Yes.
Bẹ́ẹ̀ni,
Something is happening here.
ohun kan ń ṣẹlẹ̀ ní
In Jesus' name we pray.
lórúkọ Jésù.
Powers
Agbára
assigned to make my life bitter.
tí wọ́n rán pé kó sáyé mi dìkorò.
Can you shout it with holy anger?
Ẹ kígbe rẹ̀ pẹ̀lú ìbínú mímọ́.
Die Jesus.
Lórúkọ Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Now with a voice louder than anyone here.
Pẹ̀lú ohun tó lọ sókè ju ohun gbogbo ẹni yòókù lọ.
This is the final prayer we are praying here today.
Àdúrà tó kẹ́yìn tá ó gbà bí lónìí nìyí.
This is not a prayer to negotiate.
Kì í ṣe àdúrà tó lè dúnàdúrà.
You will shout this loud and clear.
Ó kígbe lóhùn òkè pátápátá.
Woe
Ègbé
unto witchcraft powers
ní fún agbára àjẹ́
assigned against my life.
tí wọ́n yàn lòdì sí
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Shout war against them.
Ègbé ni fún agbára àjẹ́ tí wọ́n yàn lòdì sí ayé mi ní orúkọ Jésù.
Shout war against them.
Kígbe ègbé lé wọn lórí.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Now begin to decree
Bẹ̀rẹ̀ sí ní pàṣẹ.
that every prayer you have prayed shall become testimonies.
Pé gbogbo àdúrà tó ti gbà ní yóò di ìjẹ́rìí.
Begin to decree it.
Bẹ̀rẹ̀ sí ní pa á láṣẹ bẹ́ẹ̀.
Issue a decree that all the prayers I prayed here today shall become testimonies.
Pàṣẹ rẹ̀. Gbogbo àdúrà tí mo ti gbà mí lónìí yóò di ìjẹ́rìí.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus. Thank you, Jesus.
O ṣeun Jésù. O ṣeun Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Amen.
Àmín.
Say thank you, Jesus.
Ẹ ò pé Jésù o ṣeun.
As a result of the meeting we have had today,
Látàrí ìpàdé tá a ṣe lónìí,
there will be dumbfounding testimonies.
àwọn ìjẹ́rìí àgbàyanu yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù.
In the name of Jesus. Now begin to speak woe.
Bẹ̀rẹ̀ sí pàṣẹ ìgbé. Ó lọ láti ipá dé ipá, láti ògo dé ògo.
And from glory to glory. And by the next power must change hands, you'll be a bigger bundle of testimonies.
Ìwòye agbára gbọ́dọ̀ pa lọ́wọ́ oṣù tó yóò rẹpẹtẹ lórúkọ Jésù.
In the name of Jesus. Let us share the grace and fellowship.
Ẹ jẹ́ ká jùmọ̀ ṣe oore ọ̀fẹ́. The grace of our Lord Jesus Christ.
Be with us now, Father. Sure. Goodness and mercy all the days.
We shall dwell in the house of the Lord forever and ever. 21 Jericho destroying, hallelujah. Let's go.
Hallelujah 21.